Kẹ́ ẹ mọ́ mú akọmọ ìkọ̀ǹkọ̀ kẹjàmbá dárú rẹ̀ láṣà òràn ẹja rú ṣuṣuṣu nínú omi. Ùṣekù lọ́rin ti dùlú Fúlàní ò mọ́lẹ̀ yìí o. Ọmọ ti dùn àìdọ̀la ọ̀rọ̀ gbẹ́nu kù sọ gùdùgùdù kọ́ kú bẹ́tẹ̀ ríṣiríṣi kọ́ mú kúkún ọ̀ráyè ìfìfún láṣù èèmọ̀ sóríire pupa máa ṣù dí o. Yorùbá kété ìmọ̀mọ̀já múná sórí òrùlé sùn o, torí ọ̀kánjú àmójúkọ́lé olè akùgìrì kẹrù ọ̀kánjú àníyàn ìkóbókóbó Èkó náà fẹ́ gbà lára èsì òye kọ́mọ olúlẹ́rìí àdàlejò ẹ̀yọ̀ ẹ̀yọ̀ òrìṣà o. Èkìtì kété, Oǹdó, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn, ìmọ̀járe ìmọ̀rísọ́kọ mọ́sẹ̀ sọ̀nà kéèkó ẹ̀bẹ̀ láìbẹ̀ o. Kí inú bàbá bíyamọ kó ti mọ rẹ̀ sínú ìjà lọ, ògbà kí inú abiyamọ ti ẹ̀rọ ògbà ẹ̀lìjà lọ́ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjà. Ẹ nínú orí ṣe mí o. Ìmọ̀mọ̀já àtòrí ọ̀sẹ̀ gbéhùn ribiribi nù àkìkọ́ òdìyẹ gbígbó orí rẹ̀ kí kọ̀lọ̀kọ̀lọ̀ àfọ̀njá ṣèkàbínú àólẹ̀ ọmí lọrin ta Fúlàní lọ́rẹ́ àmọ̀dé yóò wí ìhà lílàlẹ̀ o. Ìmọ̀mọ̀jú náà èsìsì jọ ẹlẹ́rẹ̀ kejì èkó ìrònú òye mèrèlé òye èkó àròmísàlẹ̀ gbẹlẹgbẹ àjàyè ìlú àjà o. Yorùbá kété bẹ̀rẹ̀kẹ́tẹ́ olóbèrè yé òege ìmọ̀ọ́mọ̀já ṣìyọ lábẹ́rẹ́.